A kí yín, ìyá wa Ẹyinjú Akéwì, ẹ bá wa kí ìlú Òṣogbo.
Sinmi ká jọ lọ, sinmi ká jọ lọ, sinmi ká jọ lọ, sinmi ká jọ lọ, sinmi dòrò òkè o, sinmi ká jọ lọ. Gbogbo ọmọ Òṣogbo òròkì tí bá ń bẹ ní ibẹ̀, mo pẹ́ mọ́ sáfìrà kẹwàá mọ́ gbóríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn Òṣogbo òròkì o. Òṣogbo òròkì ìlú àsálà àròpẹ̀tà àrẹ́pẹ̀tà wọn gbà á. Òṣogbo òròkì ìlú àró, Òṣogbo òròkì oníyùn ńlá bẹ́bẹ́ olódò ẹ̀gà ẹlẹ́yẹlé àró. Òṣogbo òròkì ọmọ yèyé Ọ̀ṣun, yèyé àtẹ́wọ́gbẹja, ebi ni wọ́n ń poríkì àwọn bàbá ẹ̀yìn Òṣogbo òròkì o. Sẹ̀lẹ̀rù àgbo, àgbàrá àgbo lọ́sùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Àbí mọ́mọ́ dáná lé Ọ̀ṣun lẹ́hún pòwe mọ́. Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun. Ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa.
Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Gbogbo ẹ̀yin olólùfẹ́ akéwì yìí, ẹ tètè lọ like, kẹ́ share, kẹ́ sì comment. Bẹ́ẹ̀ bá ṣe share sí eléyìí ni ó mú kí akéwì yìí kó gbégbá orókè.